Ẹ̀yin tí wà nílé, ẹ wò, ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Ẹnjìnìà Ṣèyí Mákindé, eléyìí tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló ti yan ọba Olùbàdàn, ìyẹn Ọba Rasheed Ládọjà, gẹ́gẹ́ bí national chairman of Council of Obas ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Eléyìí ló wá fa awuyewuye wípé àá, ṣé ó yẹ kí gómìnà sáré yan Ọba Rasheed Ládọjà gẹ́gẹ́ bí national chairman, pé ní àsìkò tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ láàrin ọba Ọ̀yọ́, ìyẹn Aláàfin Ọ̀yọ́ àti Olùbàdàn, pé awuyewuye kan sì ń lọ lọ́wọ́, pé àsìkò ikọ́ ló yẹ kí Ẹnjìnìà Ṣèyí Mákindé, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó sáré yan Olùbàdàn o? Bẹ́ẹ̀ ni ló àwọn kan ń dùn pé nǹkan tó tọ́ òun ni gómìnà sọ, àbí nǹkan tó tọ́ òun ni gómìnà ṣe o, wípé bó ṣe fi Olùbàdàn, ìyẹn Ọba Rasheed Ládọjà, bó ṣe fi ṣe national chairman láàrin àwọn ọba, pé ohun tó tọ́ ni o.
Mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí a propose in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years the I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó, but when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún. And the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land. So on that basis, I hereby pronounce the Oyo State Council of Obas and Chiefs inaugurated.
Ẹ bàbá, lé ẹnu ọjọ́ 3 yìí, àwọn awuyewuye kan jáde láti ìlú Ọ̀yọ́. Ariwo ta gbọ̀nyìn wípé wọ́n ti ṣe Aláàfin yàn, torí pé nǹkan tí Aláàfin ṣe àti nǹkan tí à ń rí nípa ẹ̀ kò ń ṣe nǹkan tí àwọn Aláàfin ti ṣáájú ṣe. A sì rántí pé nígbà kan rí tá a débí tí a wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lẹ́nu yín nípa ohun tí Ọlọ́run sọ nípa yíyan Aláàfin, ẹ sì sọ wípé wọ́n máa ṣìyàn, wípé kọ́ wá kí a yan Aláàfin fún wọn láti inú ẹ̀mí, ṣùgbọ́n wọ́n ṣe ìjọba tara wọn. Òun làárọ̀ tó wà nílẹ̀ yìí. This is a bad leadership. Bàbá, kí lè rí sọ sí?
Thank you very much. Ó ti dáhùn question tó bíra ẹ̀. Jẹ́rí téèyàn bá ti mọ ibi tó ń lọ, a ní pẹ́ débi tá ń lọ.
Great.
3 weeks ago, ó wá síbi obìnrin nípa ọ̀rọ̀ Aláàfin. Then mo sọ fún ẹ pé nǹkan tẹ̀mí fi hàn mí o. Governor Ṣèyí Mákindé máa ṣe tinú ara ẹ̀. Ẹni tó máa lè pakuru mọ́ ló máa fẹ́ fi síbẹ̀. Ẹni tó dẹ̀ máa yé jẹ́ bíi tiẹ̀. Tó dẹ̀ máa fààyè gba àwọn tó ń wa góòlù ọ̀fẹ́, tó ń wa rọ̀bì ní orílẹ̀ ní state yẹn. Torí ní gbogbo governor tá bá ti mú Èkó, Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Ọ̀yọ́, ó tó the five eastern states tí wọ́n govern yẹn. So Ṣèyí Mákindé òrìṣẹ́ ìjọ kan gbowó ni. Ló dẹ̀ ń lọ Texas, tó ń lọ káàkiri, tó lọ ń jẹ́ kò ní the second time tó bá gbọ́ mọ nǹkan tó fẹ́ ṣe.
Ó kàn gbowó ni.
Ìbẹ̀rẹ̀ tó mọ́tẹ́mí dẹ̀ ń sọ, wọ́n á sọ fún ẹ ní èmi gbà láwọn tó gbàdúrà tó fi wọlé fún o ní first round. Ìyá ẹ̀gbá táwọn ẹ̀gbọ́n ẹ̀ pàdé mi ní London tó ń ṣe gbogbo ẹ̀bọ̀dá mi olùṣọ́ àbẹ̀gbọ́n àbúrò wa ló fẹ́ ṣe kíní bàbá báyìí, ìmú park ló máa fún wa, gbogbo park ló máa jẹ́ tiwa, torí ọ̀rọ̀ agbèrò kíní wọ̀nyẹn gbogbo wọn ṣe ń ṣe lẹ́kọ̀ọ́. Mo ní sà, mi ò tẹ̀ dáwọn lóhùn. Ṣùgbọ́n àti wọ́n á sílẹ̀ ọ̀nà tó wá padà wá lálẹ́, wọ́n bá wọn gbàdúrà. So Ṣèyí Mákindé wọlé. Mo dẹ̀ tún sọ fún pé ẹ̀ẹ̀mejì ló máa ṣe o, ṣùgbọ́n ká gbàdúrà kó má ṣàṣìṣe tó bá ti ń lọ, tó máa round up political career lọ́yọ̀ State. Wọn ló ti sẹ̀bọ̀ yẹn sórí Ọlọ́run òkè kánjú kó tó mú yàn. Èmi ò mọ̀ bóyá wọ́n fi ṣe Nàìjíríà ni o. Tó bá wo kékeré kékeré Tambuwal nígbà tó wà ní House of Assembly. À ń pariwo àwọn youth tó máa lé Tinubu, tó máa lé Ọbásanjọ́ kúrò ńbẹ̀, àwọn làwọn wá àti gbogbo ẹ̀. Then wọ́n dẹ̀ tún mú then Di Méjì Bánkọ́lé, then Abati, àwọn young young boys wọ̀nyí. Then ibẹ̀ láti tún rí Rotimi Amaechi tó course tó ṣe yàtọ̀ sí politics tó ṣe lé ní Nàìjíríà. Tó bá ti mọ̀ òyìnbó sọ́dọ̀ rẹ̀ tí ní godfather for godfather. So a historian can become a House of Assembly member and then be the speaker. So then ìyẹn ni Babangida, Buhari fi gbé Chief Justice of the Federation, only two three papers, Islamic àti so then níyàwó bíi mẹ́rin àtọmọ bíi 31, so he's qualified. So Buhari dẹ̀ lẹ́yìn tó ń ní ìdí nìyẹn. So bí ó ṣe rí nìyẹn. So ti Ṣèyí Mákindé, mi ò mọ nǹkan tó tún ní ìdí látọ̀dọ̀ Ọlọ́run, mi ò mọ nǹkan tó lè tì í débi tó ti ń parọ́. Then last 2 weeks, mo ní, where can we get justice in the whole Nigeria? Where can we get true justice? Ṣebí Ṣèyí Mákindé wà tó rí nǹkan tí Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí yọ. Ṣebí youth la máa pe governor yìí ń sìn? Ṣé ó stand bí Délé Fárótìmí náà? Ṣé ó stand bí Délé Gíwá náà? Then níbo ló fẹ́ káwọn ọmọ lọ nínú kan tó dálẹ̀ yìí? Ìtakẹ́rẹ́ wọnú àdó, ṣó lè kọ́ ọmọ ẹ̀wọ́? Kéèyàn máa ṣépè fún ẹ níbi 300, ṣó ti yẹ níbi 300, àti kéèyàn máa gbàdúrà fún ẹ níbi 300, ìwọ ló dájú ní méjèèjì?
Ah, àdúrà yẹn ni o.
Àdúrà yẹn ló dáa. Nísìnyí láti jẹ́ta náà ti fún lépè. Then mo dẹ̀ ti bẹ́ẹ̀, mo ti rọ̀ ọ́ wọ́n. Mi ò mọ̀ nǹkan tó tún wà fà á ní Nàìjíríà yìí, àwọn èèyàn ò ní respect fọ́rọ̀ Ọlọ́run.
Wọn ò ní respect fọ́rọ̀ Ọlọ́run.
No, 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 kí ló fà á?
Kábíyèsí.
Àwọn Adébóyè ti lọ ń gba contract, Oyèdépò ti lọ ń gba contract, ó dẹ̀ ti ń gba ẹ̀gún jẹ. Then the Lord Chosen ti gbowó lọ́wọ́ Goodluck Jonathan. Then Goodluck Jonathan ti fún gbogbo àwọn Christian lówó, owó ńláńlá ńlá, kán lè fi dìtẹ̀, kán fi dìbò against Buhari pé Muslim ló ń bọ̀. Àwa Christian, mélòó ni Christian tó wà Nàìjíríà? Mélòó ni Christian tó wà Nàìjíríà? Wọ́n kàn ṣe owó yẹn bẹ́ẹ̀, wọ́n kàn ṣe owó yẹn. So eléyìí tí wàá fa àrífín fún the body of Christ in Nigeria. Tí wọ́n bá ní tèmi time kan, Ọbásanjọ́ débì kan, ó ní káwọn àwọn ọba kán máa kílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ join ní barrack, kán máa kílẹ̀, kán máa kílẹ̀, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kó fòkù sẹ́nu. Ẹni tó yẹ kí wọ́n tá àṣẹ fún bíi ti Bọ̀dé Thomas àti ọba láyé ọjọ́ yẹn tó ní kí Bọ̀dé Thomas kó gbókú.
Aláàfin.
Ó yẹ kí Aláàfin tó wà lára àwọn tó jókòó yẹn, ibẹ̀ ló yẹ kó ti ní kí Ọbásanjọ́ máa tọ̀ sára, kó dẹ̀ máa ya sórí iná. Ibẹ̀ ló yẹ kó ti wá tiẹ̀ fún inú ilé ló yẹ kó wà ń sìn. Ara ẹ̀ gìràgìrà governor yìí, òun ló gun Akérèdọ́lù tó tẹ ọba Ìkálẹ̀ lójú, tó tẹ gbogbo wọn lójú bọ̀dùgbà tó dé dàn rè, ó tẹ̀ tì wọ́n mú mọ́lẹ̀ ń dàn rè, wọ́n ní kẹ́jẹ́ máa gbẹ, ó gbẹkú náà ni. Ó dàmú the governor of the state kan tí yóò ṣe Mákindé ṣe náà ni wọ́n máa dán nǹkan wò lára ẹ̀, because eléyìí tó yàn yìí ṣèrán Aláàfin. Then ó dẹ̀ ti rí way out of it tẹ́lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí máa fi wáyé, Wòlíì Marcus sọ pé ọba Ìbàdàn ní 4 hours pé èní ló ń lọ. Then ajíṣẹ́ yẹn ní 3 o'clock, ọba yẹn kú ní around 5 or 7 lálẹ́. Then pé títí Aláàfin, wọ́n ti pé kó sí ẹ̀wà, wọ́n ti tẹ́nu ẹ̀, wọ́n ti ṣe everything. Then ẹgbẹ́ obìnrin náà máa ti gbókù ẹ̀. Sàwọn ẹ̀wọ̀n àwọn ẹ̀sẹ̀ ajẹ́káyọ̀ yẹn kúrò yẹn kò sílẹ̀ tó kàn mí o. Ìyẹn time yẹn, Gbénga Dan Àṣàbí ló cover ẹ̀. Dẹ́gbà tí Aláàfin máa fi rí tán lọ fi hàn Aláàfin, ó bẹ̀rẹ̀ sí jó ikú bàbá yèyé, ikú authority, ikú bọ́ọ̀lẹ̀ lórí mọ́tò tó àìkú. Àwọn èèyàn tó pè mí ní à wọ́n sọ pé wọn kì í pẹ́ fi petrol, wọ́n máa ń fa àrà rán bọ́ǹbù lọ́wọ́ ní Nàìjíríà lórí blog. Wọ́n tún bú mi kó tẹ̀ tí ó ti dé sí padà fún Wọlé Marcus èsì kẹ̀. Èmi ò ń dá sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì àti YouTube kí ni wọ̀nyẹn. Ẹni tó rán yàn ṣẹlẹ̀ yàn ń bẹ̀rù, kì í ṣe ẹni téèyàn fẹ́ jẹ fún. Nígbà tó dẹ̀ máa yá ní àṣàjíǹde yẹn tán, Aláàfin bọ́ sí kòtò, ó dọ̀là, ó dibẹ̀, ó dìgbére. So automatically, ibi ni mo ti pariwo pé Ṣèyí Mákindé rán àwọn èèyàn from the chieftaincy affairs, bring the list. Ẹni tó mú yìí ṣe wà lọ́ra pé yẹn wà níbi number 40, either 41 or 43. Eléyìí ti bá wọn tiwọ́ bọ̀bọ̀ kú bọ̀ káàkiri lọ́yọ̀ọ́.
Kì í ṣòun rárá. So automatically wọ́n sì kì í ṣòun. Ká tó rọ̀ṣẹ̀ 3 lé ní wọ́n máa bá wọn fà á. Ṣùgbọ́n kí Ṣèyí Mákindé put his house in order, kó múra dáadáa. Eléyìí yàtọ̀ sígbà tí bọ́ǹbù dún ní Ìbàdàn tó ń da gbogbo ẹ̀rú. Torí nǹkan mẹ́rin ló yẹ kó ṣẹlẹ̀ sí Ìbàdàn láti October tí ní wákàtí yìí. Ikú bàbá Àjàní Bello, ó yẹ kó consume èèyàn more than 300. Ṣùgbọ́n bàbá yẹn jẹ́ èèyàn Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run. The last outing ẹ̀ ló fi sọ pé ẹ jọ̀ọ́ o, ọ̀dọ̀ ẹni tá ti wá sìnkú yìí, ìyàwó ẹ̀ ló máa pọ́n wa lébọ̀ tó ti kú sí. Ẹ má jẹ́ ká tún da bàbá yìí láàmú gba fẹ́ mú kankan dání lọ o. Anybody má dùn ráìsì nílé ni. Ibi òkú pàpà kò yẹ kó jẹ́bi déèyàn ti tún ráàyè jẹ ẹran tó tún máa ṣe gbogbo ẹ̀ jẹ. Ṣẹ́ni tó lọ ìṣẹ́bi ló pa ní àbí kíni? Ìyẹn ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti sin bàbá. Stampede bá wà. Torí àwọn kan tí bàbá ṣe dáadáa fún, wọ́n ti promise 500 take away plastic, wọ́n ti promise 300 take away plastic, wọ́n ti promise 1,000 take away àti gift. Ṣùgbọ́n wọ́n ti announce àwọn aláàfáà tó wà mẹ́ tó wá handle òkú bàbá, wọ́n ṣe dáadáa. Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn á gùn ju ti bàbá lọ.
Àmín.
Dẹ̀rẹ̀rẹ̀ tí wọ́n dẹ̀ ti dì mú yìí, Muslim àti Christian kankan náà ní wà.
Ìkànnì wá.
Bàbá kan ló bí gbogbo wa. Ààrẹ tó fẹ́ ṣe sàkámàjẹ jìbìtì rádaràda ló ní Muslim yàtọ̀ sí Christian ní ibo. Genesis 16, Genesis 12, then Genesis 17 and 18, ó sọ pé, and Genesis 26, ó sọ pé wọ́n ní nígbà tí ó di Genesis 15 chapter 1 to 5, ó ní jẹ́ irú èmi ní máa lọ láì lọ mọ́.
Ẹlẹ́sẹ̀rẹ̀ ti Damascus yìí.
Then ọ̀dẹ̀ tí wọ́n ṣàlàyé fún pé man yìí, cool temper, take it easy, Abraham. Iyanrìn etí òkun ò lè kà, òṣùpá tó wà lókè pátápátá yìí ò lè kà, ìràwọ̀ ò lè kà. Ó ní bẹ́ẹ̀ ni irú ọmọ ẹ yóò rí. We are going to be intimacy. A sì máa súnmọ́ra débi tó máa gbádùn mi, tó máa bímọ. Then ìkánjú ọ̀wà bí àwọn èèyàn ṣe ń ṣe níwòyí ní wà lókè. Ìyàwó ẹ̀ ló pàpà kóbá obìnrin ni o. Nǹkan tí Mákindé ṣe ìsìnkí ṣe pé kò ní sọ létí ìyàwó ẹ̀. Àmọ́ kó lé àwọn secretary, ó lé àwọn èèyàn kúrò mẹ́fà tó máa fẹ́ take action yìí pé kó máa lọ sẹ́kọ̀ọ́. Kò sí wàhálà, ẹ̀mí fi gbogbo ẹ̀hán látòṣù kẹta bó máa lé wọn jìnnà tó bá fẹ́ ṣèkàyé. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. A sí lọ́fíìsì ẹ̀wọ̀n tá a rí gbogbo ẹ̀mí yìí ìsìnkú ni. So ló wá sọ fún Abraham pé kó wọlé lọ bá ọmọ ọ̀dọ̀ ń sùn. Ọmọ ọ̀dọ̀ ẹ̀ náà dẹ̀ lóyún. Dẹ́gbà tó wá ní ìyàwó lóyún tán, ọ̀nà ògbọ́kọ̀. Then kò sóbìnrin, obìnrin gidi ò sí láyé. Obìnrin nǹkan tó nínú kan tó lè dùn mọ́ rèé dá, ó wà lórí wọn tó má ti fẹ́ ṣe ẹ́ níkà, wọ́n máa ṣe. Ó lè wà lórí wọn lórí bẹ́ẹ̀dì kálẹ̀, wọ́n dẹ̀ wà lábẹ́ fóònù bẹ́ẹ̀dì yẹn, wọ́n dẹ̀ ní sọ fún ẹ. Obìnrin lọ́kọ máa ń kú mọ́ lórí tó máa tún sọ fún Gbẹ̀ngà, níbo lẹ wà láláùsá ẹ̀dẹ̀ yọjú. Gbẹ̀ngà òbúrú yóò máa gbọ́ pé bàbá àwọn ọmọ mi kú, bàbá àwọn ọmọ ẹ̀ ló kú, ṣùgbọ́n abẹ́ yẹn tí ihò abẹ́ yẹn ò kú. So ó lè gba bí wá Gbẹ̀ngà kó wá máa wá gbogbo ẹ̀ ò gbúdọ̀ tutù bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹni tó lọ. So but it's okay, àti rí bẹ́ẹ̀ nínú ọgbà Eden, àkọlùkọgbà obìnrin náà ni. Genesis 3 from 10 to 17. Ó ní, "I am here." Ó ní, "Why are you trying to Abraham, you don't supposed to be there. What are you doing there?" Ó ní, Adam ní, "Come here, Adam." Ó ní, "No sir, I am naked." Nǹkan yìí náà ni, nǹkan yìí náà ni. Kò ṣe fi sẹ́nu, kò ó dùn, kò ṣe tú dànù, ó ba ayé èèyàn jẹ́ ni. Tó bá ṣe nígbà tí ò yẹ kó ṣe, ò lè jẹ́ èèyàn. Tó bá dẹ̀ ṣe nígbà tí ò lówó lọ́wọ́, ò lè jẹ́ èèyàn. Àníwẹ̀ olóògùn kú ẹ̀, wọ́n máa ti ní kí n má fẹ́ ẹ̀ tàbí kò ní nǹkan míì àfọkọ́ yìí nìkan ṣá. Ilẹ̀ tójú á ti máa palẹ̀kùdé palẹ̀kùdé má wàá jẹ́ jáde lọ. Ṣé tó máa bí wọn mẹ́ta yìí sínú ìyá ń bí ni ó sì máa pé mẹ́jọ. Ṣe rí nǹkan tèmi try láti sọ fún yín? Question tó béèrè is very simple. Ẹ kí wọ́n tètè lọ bá ó ti yàn kan tẹ́lẹ̀ o, tí wọ́n pariwo tó wà ní kóòtù, ó sì wà òkè, kó lọ yọ eléyìí kúrò kíákíá kíákíá.
Kó lọ yọ eléyìí kúrò.
Kíákíá, ó máa dáràn.
Ní kíá, ó máa dáràn.
Tàbújá tẹ everywhere àti gbogbo ogun ọ̀rọ̀, everything máa jà.
Ah, bàbá.
Because ẹni tí ó yẹ kó wà ń bẹ̀, Aláàfin gidi, has the same name with Onírìṣà. Kí lórúkọ Onírìṣà? Ẹni ìtàn.
Nínú Aláàfin tuntun tó yẹ kó yàn, ẹni tọ̀nà tó ní ó wà nú àwọn list tó gbé dání yẹn. Kì í fún ní clue ẹni orúkọ mẹ́ta ní ìdílé wọn ò tẹ̀ tíjà Aláàfin rí bọ̀. Tó bá wá, tó bá mú list yẹn wá, nítorí list yẹn bó ṣe ń lọ yẹn, lórí list yẹn, it should be around ẹni á wà ní bíi 30 or 31, 30. Ẹni tó yẹ kó jẹ́ Aláàfin, 31 ló yẹ kó wà ń bẹ̀. 40 ló ti mú sí, 31 ní Aláàfin. Tó bá lè wó o, kò jalè rí, kò ṣèjọba rí, kò súnmọ́jọba rí, kò ṣe anything. Then tó bá dẹ̀ wo Dáfídì náà, kò jalè, kò ṣe anything, kò ó kó ẹran yìí ṣáá ni, iṣẹ́ yìí ṣáá ni. Lẹ́gbàá tó dẹ̀ sọ ní First Samuel 16 verse 10 to 21, 17, ó láàní jòkó, àní ṣe nǹkan míì ọ̀tí tó bá dé wọn lè fóònù ẹ̀ ibi tí ògo Ọlọ́run. Then kí wàá níṣẹ́ àwọn afọbajẹ, àwọn tí wọ́n ṣe àìtàn ti dìlé ẹ̀ látọ̀jọ́ yìí kan tí ò pọ̀ tí wọ́n ti mọ ibi tí wọ́n lọ. Àtìkù ní candidate ń bẹ̀ tẹ́lẹ̀, Ọbásanjọ́ ní candidate ń bẹ̀, àwọn lọ́ba lọ́ba ní candidate nínú ọ̀rọ̀ Aláàfin.
Lọ́yọ̀ State.
Wọ́n ní wọ́n láwọn èèyàn tí wọ́n fowó bá Ifá sọ̀rọ̀, tí Ifá ti mọ dọ́là, tó ti mọ euro, tó ti mọ yen, tó ti mọ Mákindé, tí Ifá dẹ̀ tí Ifá mú gbogbo wọn lórí ìdúró. So ibi táwa jáde sí náà nìyẹn. Wrong bus stop. Wrong what? Wrong bus stop. Then Ọlọ́run kéré kò kí ń léèyàn kó tó bá yàn. Then when you restore a wrong person to any position in the world, nǹkan tó máa kọ́ rí ni pé corruption will be everywhere. Then ojoojúmọ́ náà ló máa fẹ́ máa settle àwọn tó ràn lọ́wọ́ títí òun náà máa fi rí kú òjijì. That's one thing. Then ìkejì, mediocrity. Bẹ́ẹ̀ni, ó dàbí kò gbé, ó dàgbà tó lọ mú bàbá Buhari, tó lọ mú Ṣàgàrí, kó wá lé Awólọ́wọ̀ kúrò lórí ìdúró. Ẹ̀rí mediocrity ètí dídélẹ̀. Nígbà tó yá, ọmọ mẹ́jọ kú lọ́jọ́ kan mọ́ Ṣàgàrí lórí. Nígbà tí Ṣàgàrí máa dúró, ní dandan lòún gbọ́dọ̀ gba Ondo State lọ́wọ́ Ajásin. At the end of the day, all was rubbish, torí kò yé nǹkan tó ń ṣe. Mákindé is not a politician. Mákindé did not know his left from his right. Thank God he's there, but the youth náà làlá fẹ́ ṣe bẹ́ẹ̀ rántí awuyewuye ló ṣẹlẹ̀ ní second time táwọn ẹ̀mí kan sọnù tí gbogbo ẹ̀. We are there, we here. Kò rántí pé bí ọlọ́wọ́ tẹ̀ ní dárí wọ̀nyẹn jí. Then ṣé ó máa ṣe gómìnà Ọlọ́run bá ṣe ń ba lọ yìí náà? Ṣé ó máa ṣe Adédìbú tó kúrò ń bẹ̀, ṣe bí òun wà kékeré náà? Ọjọ́ tó máa bá yé Adédìbú jẹ́, wọ́n pa Adédìbú ni. Bí ẹni fẹ́ pọ̀ jù tábẹ́rẹ́ ti gbogbo ẹ̀, wọ́n gbé bọ̀ lẹ́kọ̀ọ́, ṣé ló mi gúrúgúrú, kò dọ́nà, ó ti bá tiẹ̀ lọ. Wọn ò fẹ́ mọ́. Àwọn Ọbásanjọ́ náà ló lò. Then bí tó ń dẹ̀ ló ti ó jà wọ́n jalè bus stop. A ó mìíràn ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀rẹ̀ náà ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ àti ẹ̀fọ̀n nínú ìwé GF ọdún jọ, kò síbi tẹ́lẹ̀ ilé ìdè kó yá tètè reverse yẹ.
Kó revise.
Kíá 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 kíá. Then because there is gonna be low performance when you give ibẹ̀ yẹn tóbi. Ìmọ̀ àṣẹ ń yọ̀ gẹ́gẹ́ bí ìwé tí mò ń kọ lọ́wọ́. Wọ́n fẹ́ yọ state mẹ́ta kúrò ní Ìbàdàn. Ìbàdàn is gonna wear a new cap. Then Ògbómọ̀ṣọ́ máa wear Ògbómọ̀ṣọ́ pàpà, inú wọn máa dùn bẹ́ẹ̀. Then they are bringing the police academy, navy academy to those areas nínú ìwé tá a ṣe ń ṣe lọ́wọ́ yìí. Ṣé àwọn kan burúkú yóò ní dádúró ń sìn tó Olúwa ti fẹ́ yọ́nú sí wọn? Àwọn Ìbàdàn ti jìyà jù, marginalization ti pọ̀ jù. Ìyẹn ló ń fa táwọn gómìnà kan fi kówó jẹ, kówó jẹ, kówó jẹ, torí wọn ò ríṣẹ́ ṣe. Oko yẹn lọ bẹ́ẹ̀. Àwọn ló yẹ kó feed gbogbo Yorùbá land.
One minute.
Lẹ́yìn wọn, Ondo town, Ondo State, nípa bitumen and everything, àtẹ̀já, then àti seaport. Ìyẹn làwọn ò ní. Ondo State is the best state in the whole tí wọ́n bá ní ní Yorùbá land. Tàbá ti mẹ́kọ̀ọ́ Ondo lókun. But ìsìn orí pé a ti ní wrong governor, bad governor. Àyà àdé mọ̀ bóyá wọ́n kàn gbowó yẹn lọ́wọ́ ìjọba, wọ́n kàn ná ọ̀sọ́pàdẹ́k gbogbo ẹ̀ tẹ́bí dọ̀. Àwọn ọ̀sọ́pàdẹ́k náà ló bí ọ̀rọ̀ Ayédàtiwa. Owó tó rí jí náà ló gbé wá bá mímí gbé bá Akérèdọ́lù tó bẹ̀rẹ̀ sí pálí pálí ẹ̀. Ó dẹ̀ promise yẹ pé nígbà tó bá yá, àwọn riverine náà máa ní wọ́n máa ní governor. Ó dẹ̀ ti ṣe fún wọn sí arrangement wọn ti bọ́ sí. So bọ̀ ká máa wò ó sì pé Ayédàtiwa máa tá ojú omi yẹn, kò sọ kó kọ́lé sórí omi fábíyà fáwọn ẹja, àbí kó wá máa jó bíríkù lákùrẹ́. Sọ̀nà mú kan náà méjèèjì. Meritocracy náà là ṣe ń sọ. Then coming back again, less profit to the people. Àwọn èèyàn ò ní rí wọn ò ní rí ìtumọ̀ bí alálàáfin àbá alálàáfin. Then kò ní sí respect.
Party ló fa àwọn wá.
One minute.
Kì í ṣe pé ó níwà náà fífi síbẹ̀. PDP náà ní látòkè. Ilé àwọn èèyàn mélòó ló ti lọ campaign kan tó fi síbẹ̀? Kò pọ̀. Then ó dẹ̀ máa tún ṣe mismanagement ó máa wáyé. The lack of creative and building a new strategy will not be there. Option pé téèyàn bá lówó, ìyẹn ò ní kó má sunkún. Owó ò ra oorun gidi fún yàn o. Alágídí kẹrẹ kò lè settle ikú. Alágídí ò lè settle ìkà, kò lè settle accident. Bó ṣe wà ní sọ, wọ́n lè fi gáàsì ilé wọn bàjá, wọ́n lè fi staircase tó ń gbà kọjá lójoojúmọ́, wọ́n lè fi bàjá, wọ́n lè fi driver ẹ̀ bàjá. So, but ó jẹ́ ẹni tí mo fẹ́ràn. I like young boys to come grow. Kò kọ́mọ tí wọ́n má dàbí tèmi, agbẹ́sọ̀kàwé, àtọ̀gẹ̀dẹ̀, àtẹ̀ràngbẹ́, alọ́yìnbọn, àṣẹ house boy, àgbẹ̀ àtúbá bíríkìlì, àṣìṣẹ́ àwa mọ́ọ̀lù ẹ̀ alọ́wọ́ taxi, àtàtòkùnbọ̀, gbogbo wọn yẹn kò yẹ kí wọ́n gbà the same way. Ṣùgbọ́n táwọn eléyìí bá rọ́nà àbáyọ bí eléyìí, kò yẹ kán tó ṣì lò. Kò sí kan tó kan governor pẹ̀lú Aláàfin. Wọ́n sọ ti ní àwọn tó ń yàn án, tó bá ṣe tó wọ́n á gbé wá sórí table ẹ̀. Wọ́n dẹ̀ ti get orúkọ yìí ti pẹ́. Wọ́n náà dúró de bàbá Wándé, aláàfáà kan, onífà kan worldwide, wọ́n fẹ́ gbé wá. Ó tó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Why wasting the money? Why are you wasting the money? Why are you deceiving the people? So then when you look at the book of Isaiah 57, verse 3 to 11, then Isaiah 56, 9. Then when you look at Proverbs 28, verse 2 to 26, then Isaiah, 1 Samuel 8, 10 to 22, then Proverbs 14, verse 34, then you check everything properly. Then when he said in the book of 1 Samuel 7, 1 Samuel 8, ó ní Samuel jẹ́ ẹni tí gbogbo àwọn ará ayé bẹ̀rù, ṣùgbọ́n láwọn ọmọ méjì tó kàwé, tó ń kàwé gidi, ó ló fi wọ́n jẹ ọba lórí àwọn people wọ̀nyẹn, bọ́ tí wọ́n mọ bó ṣe ń rù láwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n padà wá bá Samuel pé, "Samuel, jọ wá yan ọba fún àtàwọn ọmọ ìyá àríbi tọrọ wọn gbàdá sí chapter 7, chapter 8." Lẹ́nu nígbà tí Samuel bá máa bá sọ̀rọ̀, tó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ lọ́wọ́, ló wá sọ pé, "Samuel, gbọ́ nǹkan táwọn èèyàn wọ̀nyí sọ."
Yan ọba fún wọn.
Yan ọba fún wọn, yan ọba fún wọn. Jọ, mo bẹ̀ ẹ́, my brother, reverse your step and go back and take Isaka. Then because orúkọ Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin ẹni ìtàn kò bára wọn. Ìmọ̀ Aláàfin mọ Ọọ̀ni of Ifẹ̀, ó mọ ẹni ìtàn, ó mọ ẹni tó máa jẹ. So ìmọ̀ ẹni ìtàn yẹn, ó ti tó 5 years kálàfin tó kú, tó ti lóun ló máa jẹ Aláàfin Ọ̀yọ́. Tó bá tásìkò, àgbé gbogbo ẹ̀yà dé. So kò ní stress ń bẹ̀, kò sí nǹkan tó ó ti lówó tiẹ̀. Eléyìí tó fẹ́ kó lọ Texas, ó ti kó lọ. Eléyìí tó fẹ́ kó káàkiri, ó ti kó lọ. Eléyìí tó bá ibi tó kò sẹ́ni tó fẹ́ probe ẹ̀ lẹ́yìn tó bá ti second term tán. Ọlọ́run má jẹ́ kó tún yàyọ̀ jù náà second term. Wọ́n sọ pé lóun fẹ́ di president, ṣé lórí ìyàwó àbá ọmọ ṣe pẹ̀lú wàyí? Ṣe ànídìrú àwọn yìí fún president? Àbọ̀ òun ló kàn ro, àbọ̀ kàn fẹ́ dáná owó tó ti mú fẹ́ dáná. Ó jọ bí Akínwùmí tó wà ní agric, ṣé ó jọ àbójọ ọpọlọ tó wà lórí Tinubu? Wọ́n jọra. Ṣé ó gbọ́n tó Ambọ̀dé níbi tá Ambọ̀dé tún gbọ́n tó, wọ́n tún gé yìí ẹ̀. Ó ṣe smart tó àfíjú accountant, ó lè dànù. Ṣebí ó yẹn, ṣebí governor Lagos State ẹlẹ́sàkì ẹ̀ kọ́ tó ṣẹlẹ̀ mọ́ wa ní time yẹn lẹ̀mí sọ pé nínú ìwé prediction 2015 pé ẹni tó máa jẹ governor ó ti wà lẹ́pẹ́, and they followed it. Kọ́lọ́n tó kọ́ ran Tinubu lọ́wọ́. Tinubu is a listening person. Yes, tó máa ní kọ́ lọ kówó yẹn wá lókè 2015, kó sáré lọ́mú wá kó wá wò. It's fair. Then tó bá dẹ̀ ń lọ, ẹ̀pẹ́ ló máa ti wá. Then Fashola ó lo one of the man in the Islam, in the religious sector, ní wọ́n fi send, ní wọ́n á fi ra ìwé yẹn lọ níbi tó ń kà. Nígbà tó lè máa dìbò, ẹ̀pẹ́ ní Ambode ti wà, kò sí wàhálà. And Ambode performed in Lagos State.
One minute.
But agídí ni problem.
Agídí.
Agídí ni problem Ambode. Nígbà ní yíyá yìí pàápàá, the sun will still shine on him. He's going to be, they are going to call him back again to handle some portfolio. Agídí náà ló bà lé Abíọ́dún yìí ń sìn. Èmi ń gbàdúrà, mo ṣe gbàdúrà láti jẹta kó ló wà fọkọ́ tó lọ́kàn. Kì í ṣe ẹni tí mo fẹ́ kó rí ìdààmú náà láéláé. I love you.
Ṣèyí Mákindé.
I'm like it. It's a very factual. Ìtú tó ti pa lẹ́yìn Tinubu kò lè rí bí lẹ́yìn ìrìn àjò ẹ̀, because ẹni tó bá ti fi tẹ àgbà ṣe, so kò yẹ kó má ṣe mistake. Àwọn pressure kan náà ni, but kó fetí sí message, kó fetí sí, because when you look at what we're facing in this country today, ó yẹ ká bẹ̀rẹ̀ láti ibì kan, ká bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó dáa lọ, ká máa ṣe nǹkan tó ṣe kíni tó dáa lọ. Bad leadership bí tó gbé wa dé rè lórí Operation Feed the Nation, lórí ká kó oògùn aláti kó àwọn gbẹtugbẹtu lọ South Africa, ká lọ lé àwọn òyìnbó lọ, Ọbásanjọ́. Then $60 billion owó NEPA, ká kó yẹn lọ sí ìlú kan pé kí wọ́n bá wa ṣe iná tómi wà káàkiri. Ní Dublin, toilet bí oko ẹran làwọn èèyàn fi ń dáná náà, fi tan globe, heat tó jáde láti ibẹ̀ tó ti sin ẹlẹ́dẹ̀. Then wọlú àwọn ọmọkọlú ìlú iná wà kí Dangote tó ra àwọn wa lọ́wọ́. Kò sí ẹnjìníà nípa ọ̀rọ̀ iná. Nígbà tó wà ní Ewékòró, Mọ́kòlú, very great engineer. Ṣé bóun náà rà tó junk sí investment Dangote dàárọ̀ ni? Those are people supposed to be international person ní gbogbo àwọn yẹn.
Bàbá.
So my brother, we need to pray hard so that the Lord can touch the heart of Seyi Makinde and do the needful. Because if not, they will be going to court again. Wọ́n máa dé court ní Monday. Then gbogbo àwọn afọbajẹ́ máa bàjẹ́. Then wọ́n máa ní wọn ránṣẹ́. Then tó bá dẹ̀ lóun fight nípa ẹ̀sìn, this time around, Aláàfin láti jẹ́ Kristẹni. Gbogbo wọ̀nyẹn ẹ̀fíìsì ni, ẹ̀fíìsì ni sà o. Ènìyàn ló má tà. Èṣù, Judas tó ta Jésù, Judas tó ta Jésù, ọmọ èèyàn Jésù náà ni. Then má worry nípa ẹ̀sìn, má ṣẹ̀sìn. Ó Aláàfin tó máa mẹ́tẹ́lẹ̀ Muslim ilé náà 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 náà, má ṣe bẹ́ẹ̀. Bó jẹ́ Muslim ní nǹkan ṣe wọn yàwó owó tá ná lè ní ìsìn, wọn ya Muslim sí nínú Quran. Tó bá wọn tó wà ń bẹ, wọn ya owó síbẹ̀. So tó bá jẹ́ èyí ló fẹ́ ṣe, kó yọ kúrò. You should not go to that ST.
Ẹ ṣé, bàbá.
Thank you, sir.
Ah, nínú àwọn àlàyé ọ̀rọ̀ tí ẹ sọ sílẹ̀ fún wa ni mo tún ti máa fa ìbéèrè yìí jáde pé ń ṣe ló yẹ ká lọ bẹ̀rẹ̀ látọjú kan to have improvement ní orílẹ̀-èdè Nàìjíríà as a whole.
Yes, sir. Ó dà, sir.
Àwọn ìfojúsùn wo lẹ ní sà sí pé bóyá a fẹ́ lọ bẹ̀rẹ̀ tàbí ó yẹ ká bẹ̀rẹ̀ níbì kan ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe bàjẹ́ tó yìí, torí pé a rí wípé gbogbo nǹkan kò sí kan tó ń work mọ́? Even bàbá president tó ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ tilẹ̀ wà ní cross corner tó oríta kò yé mi mọ́, bàbá.
Ìwọ ló tílé ẹ̀ wò bẹ́ẹ̀.
Ẹnu àgbà ló ti ń gbọ́.
Thank you, sir. Ìwọ ló tí bẹ̀ wò. Tinubu is a dynamic man. He's the godfather of politics. He read it. He knew politics. Bẹ́ẹ̀ni kó wo ìlà ọwọ́ ẹ̀. Kò sí awuyewuye kan tó lè ju kóòtù ta lọ kọjá ní last year nígbà tó wọlé, tí gbogbo àwọn judges àti lọ́ọ̀yà Nàìjíríà tó ń sùn fọ́n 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 bí ẹni tó Bẹ́ni tó mú Solerin àti Alif PM.
Wọ́n sùn.
Ó dẹ̀ ní kẹ́ ní sùúrù. Anything from July, láti April, oko la máa ti mọ̀ pé ìjọba dá lọ́dún yìí, nígbà táwọn àgbàdo bá so bọ̀pọ̀pọ̀ then tí gbogbo àwọn tó fi nǹkan sóko tó ń rójò fi ṣe. Ọwọ́ Tinubu kọ́ nìyẹn wà. Miracle tẹ́lẹ̀ ń wá ní Redeem, tẹ́ ń wá ní Deeper Life, tẹ́ ń wá ní Celestial Church, kò sí miracle ń bẹ̀. Inú oko ló wà.
Inú oko.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ẹni ọdẹ tó lọ sóko. Nígbà tá a ṣe lọ sóko ní bed tó wà ní waist wa yìí, aa á wà ń bẹ̀, bb á wà ń bẹ̀ lórí ibẹ̀ yẹn, torí tí nǹkan bá fẹ́ fa kíkì, a ti mọ bí tá a bá ti mú, tá a dẹ̀ ti máa bẹ́ẹ̀ díẹ̀, tá a máa crack, tá a máa fi sí. Mi ò sọ pé mo ń yìnbọn, but mo ti try, mo ti demonstrate ẹ̀ fún ẹjẹ́ rí. Àwa wá mọ bí tá a máa lọ dúró sí nínú kòtò tí àwọn ẹlẹ́dẹ̀ẹ́ gbòye ń dà lọ. Wàá rí àwọn kéékèèké wọn yẹn, wọ́n máa lọ torí àwọn ọmọ máa ti síwájú, a máa ti lọ síwájú.
Ìkòtò sọ́yà.
Ṣùgbọ́n tó bá wá rí bàbá wọn yẹn, á kàn máa mí kan lè hùn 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 hùn. So bàbá kò síwájú ẹ̀ fún. So bó ṣe ń lọ, á kàn fi mú gbé.
Tó bá ti mọ̀ kó ti fọ́gi mú yẹn, tí ẹni pé kòkòrò wà ń bẹ̀ kó máa ṣeré yẹn, the day Ọlọ́run ti bùkún ẹ for that day. Then after 2 hours, 30 minutes tó lọ bá o. Then after 2 hours, wàá lọ fi ìbọn gbà ìyẹn ti dèrò nínú yẹn. So that is it. So kò sí nǹkan ó ti tún ó ti mú mi kọlu èèyàn míì sí. Mo ní kò sí Nàìjíríà.
Kò sí Nàìjíríà, bàbá.
Tí o bá dé London, tó bá dé America, tó bá dé Australia, ní àwọn tó wà ní port of entry máa bèrè, "Where are you coming from?" Then wàá mú pálí jáde, "I'm a Nigerian."
One minute.
But níbí nsìn, Akíngbòlúgbé ni ó ń bá mi sọ̀rọ̀, kì í ṣe ọmọ Nàìjíríà, torí Nàìjíríà kọ́ ló máa ya ẹ̀sùn ẹja ẹ tẹmọ́ mi lára, tẹmọ́ mi lára, tẹmọ́ mi lára. Marcus ọmọ Tibetan, Festus Okenola Tibetan, simple. Ó dẹ̀ wá pè mí lọ́mọ Nàìjíríà nínú Nàìjíríà. Ó ní Nàìjíríà bàjẹ́. Níbo ló ti bàjẹ́? Ṣé imú àbẹ́yìn ṣẹ́sẹ̀ ẹ̀ ló kán àbí wọ́n ti ṣubú? Ìwọ ló mú question béèrè. Nàìjíríà ò bàjẹ́ o, ọ̀lẹ ló pọ̀ ń ta o. Ebi léńdé ló jẹ́ ká mọ̀ kó bàjẹ́. Lókìtìpa lóde ayé ní wòyí ní 1981, 82, 83, ní December to January, a máa ti kọ́ 3 acres of land.
Bàbá, kò sí bandit ló kó ń gbà yẹn.
Ẹni sùúrù.
Àti AK-47.
Ẹni sùúrù. Tí ó bá mú tàgìrì, tó bá mú tàgìrì torí yẹn, tó fi nǹkan díẹ̀ sínú ẹ̀, tó bá fi hàn òkú àgbàdo káàkiri, tí màálù bá débẹ̀, tó bá kọjá orí ibẹ̀, ó máa ya wèrè. Tàgìrì lásán torí yẹn. Èkó ní bandit or no bandit? Ṣèbí láyé ọjọ́ yẹn, nígbà táwa lóko wa ní Ìgbọràn lókìtì pupa ní Gòdàn, táwọn bàbá wa yí sílẹ̀ mẹ́jọ ìbọn, tábà ti fẹ́ sùn lálẹ́, wọn máa fi nǹkan sẹ́nu ọ̀nà. Kò sólúwa ètò lè kọjá ẹ̀. Ìwádìí ń sọ̀rọ̀ ní ogun tajà tó ní mórí délé àfikóríkùn. Kí ni bàbá ẹ̀ sọ fún ẹ lóde ayé torí ẹ̀? Kí ni ìtumọ̀ ó lè kú ìjà rẹ̀? Kò fẹ́ gbọ́rọ̀ ó dẹ̀ dé kó sọ̀rọ̀ ẹ̀ sí. Má jẹ́ kí n sọ̀rọ̀ tó pọ̀ jù jàre. Ṣe rí ẹ̀, ó fẹ́ gbọ́rọ̀ ni o, ọ̀dẹ̀ ní ọjọ́jọ́ rẹ̀. Ìkan tẹ́mi try láti sọ̀sà, ẹnìkan tó wá láti ìlú wa, láti Òkìtìpupa, Ìdèpé lókìtìpupa, òun ló wọ abẹ́ táǹkì yẹn tó detonate, tó fi ná sí. Ó wà ní Foríkùn, wọn pè dájẹ́ Foríkùn, ibẹ̀ ló jó sí. Wọ́n gbogbo activities àwọn Ìgbò yẹn náà parẹ́ sọ́rẹ̀ because of the love they have there for their people. Then ìlú wa, wọ́n pọ̀ omi kan ní ọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n ti débẹ̀, wọ́n ti já bọ̀m̀bù yẹn, wọ́n ti já bíríjì yẹn. Then àwọn ọmọ ìlú wa, nígbà tí àwọn tí yóò tó jẹ́ ìkálẹ̀ tó fẹ́ kọjá lórí bíríjì yẹn, wọ́n dẹ̀ rí python. Python nà sórí bíríjì bí igi. Wọ́n rí péjì òlélẹ̀, wọ́n rìn kọjá. Then nígbà táwọn Ìgbò máa fi dérí abẹ, adìyẹ jáde láti inú igbó, ó scatter ẹsẹ̀ àwọn èèyàn bíi 2 miles. Adìyẹ scatter ẹ̀. Àwọn oníbò làwọn oníbò ló ń pa àbí ní mo lọ trace wọn gbà ní mo ṣe kéde wọn, ó scatter gbogbo ẹ̀. Ìyẹn ló fà á tí ọmọ òde ayé kò gbọ́dọ̀ jẹ adìyẹ. But olùṣọ́ ni mo fẹ́ gbé, mo fẹ́ gbọ́ ìtàn ló ń sọ̀rọ̀ bandit, bandit kẹ̀. Gbogbo bandit wọn ló lọ, ó lọ bọ̀ yìí. Ṣé bandit lóde ayé ni? Ṣé bandit dé Ìgbọ́kọ̀dá? Ṣé bandit dé ìlú tuntun? Níbo ló fẹ́ gbà? Wọ́n ní ìkálẹ̀ mẹ́sàn-án. Tó bá dàrú ní mátọ̀ṣọ́, wọ́n á dúró de lájẹ́ bá ń délé. Ó lọ bí kankan sá, wọ́n á pè é jáde wá, wọ́n á pè é jáde wá. Ṣé bọ́ rántí kan tó ṣẹlẹ̀ ní Ìdànrè, bandit? Ẹjọ́ ṣàṣẹ rí. It's okay. Question tó ń bí mi yìí sá, kò sí nǹkan tó ṣe Nàìjíríà. Ká fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sunny Adé. Ó ní kò ságbẹ̀ mọ́ lóko, wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Wọ́n dẹ̀ ń pè wá lọ́jọ́ pé àwọn ará oko abọ̀dọ̀ làǹtì, torí gbogbo nǹkan tá ń jẹ ní fresh. Then kí ni ìwọ wá dé Kòròdú bí tó wà yín sí tó ń bèrè question lọ́wọ́ mi? Wọ́n jó lé bàbá ẹ̀ ní àbí wọn owó kiri lẹ́yìn tó ṣe tó University of Lagos, ó ṣe padà sáyé. Tó ní kí wọ́n tí èmi try láti sọ, tí mo bá jẹ̀bi ọ̀rọ̀, mo máa sọ fún ẹ pé mo jẹ̀bi. Tí mo bá dẹ̀ jàre, tó bá bá mi fà mí ò ní gbà. Bọ̀délé tó ń bí mí yìí sì, kò sí nǹkan tó ṣe Nàìjíríà o. Ọ̀lẹ ló ṣe Nàìjíríà o, ọ̀lẹ ló ń bá wa jà. Nígbà tó ọmọ 18 years Tó ń bá ẹgbẹ́ bàbá ẹ̀sùn tó ń fẹ́ ra iPhone fún ẹjọ́ sá. Ó ní tí ó ní a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó lè fẹ́ máa pọ̀ sí i. Láti gbà táwọn Adébóyè ti wá, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Láti 1979 dàárọ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó ti wọnú ìlú yìí, níbi téèyàn ti gbé ya ẹ̀ṣẹ̀ ṣó, téèyàn ti gbé girlfriend ẹ̀ṣẹ̀ ṣó, níbi téèyàn ti babaláwo ti fọmọ ẹ̀kọ́ṣẹ́. Ọ̀dẹ̀dẹ̀ ni wọ́n. Àwọn tó dá owó lẹ̀ ní àwọn òyìnbó tó dá owó lẹ̀, pépà náà fi rọ́. Wọ́n dẹ̀ ti kọ nọ́mbà sí, everything ti wà ń bẹ̀. Ìwọ́n ṣe ń gé ọmú girlfriend ẹ̀ ń sọ yọ ọjọ́ abẹ́ ẹ̀, ó yọ bàtà ẹ̀, ó yọ gbogbo ẹ̀. Ní bàbá kan ní kókó wa. Is there any sense in that? No. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa ti ṣẹlẹ̀ sí yàn rí. Genesis 39, Genesis 40, 41 and 42, then Genesis 26, 1 to 10. Then when you look at Second King 6 and 7, ó nígbà tó le tán, ó ní wọ́n pa ọmọ ara wọn jẹ. Ṣé bẹ́ẹ̀ yàn ní China, wọ́n ní wọ́n ṣòfin pé wọ́n gbúdọ̀ bí ju méjì pẹ̀lú kan tó bá wọn. Wọ́n dẹ̀ dúró lé. Kò lè sẹ́ni tó break law yẹn lénìí. Thank God for God. Everybody want to go to China láti lọ wo bọ́lá ṣe dáhùn. Every day they raise millionaire, millionaire, millionaire every day. Àwọn fóònù tá ń lò wọ̀nyí, àwọn secondary school children ló ṣe. Then tó bá wo YouTube wá ń sìn, ibi táwọn èèyàn ti gbọ́ mú jáde, ibi tọkùnrin kan ti bá bàbá ìyá àtọmọ sùn ní Aláùsá, then ibi tí ẹ̀dá bá jó orí ọká mọ́ orí ejò, tá bá jó mọ́ egun èèyàn àti kinní kan, èèyàn lè fẹ̀yìntì kan náà kó fò lọ. Ṣé nǹkan tí wọ́n ṣe, ṣé nǹkan tó ń ṣe blog náà fún nìyẹn, YouTube fún nìyẹn? Lọ wo YouTube ti China, wọ́n ṣe ń ṣe mọ́tò, wọ́n ṣe ń ṣe battery, wọ́n ṣe ń ṣe nǹkan. Ó wà very educative, but the African side of it is very horrible. Àwọn judges ló pọ̀ lórí tọ̀dọ̀ tiwa. Wọ́n dájọ́, wọ́n comment, wọ́n comment rẹ́kẹ̀rẹ́kẹ́, torí wọn ò níṣẹ́, wọn ò níṣẹ́, wọn ò rí ṣe. Ìyàwó orí ìyàwó kẹta náà wà yẹn. Ẹni tó níṣẹ́ lọ́wọ́ náà kó lọ sílé ẹ̀. Àwọn tí ò níṣẹ́, wọ́n ti fi wọ́n lẹ̀ ságége. That's the problem. So that's the problem. Nigeria is not spoiled. Ẹ̀rọ tìgbà tí Buhari, baba Muritala ti sọ pé Operation Feed the Nation, àwọn yẹn ní foresight, but ẹ̀ṣẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Òun náà ló sọ lọ́jọ́ yẹn pé 4 kọ́bọ̀ ló ń bá nígbà tó fọ́ báǹkì lásàbà lójú ogun. Ó lu gbogbo owó yẹn lọ sí Kánò, but olóró wa ní kò ní náà. Gbogbo àwọn tó bá ru owó yẹn lọ, gbogbo wọn ló fún lóògùn, wọ́n fún wọn jí. But ó rò pé wọ́n máa padà wá fẹ̀yìntì, wọ́n fìbọn fọ́ orí ẹ̀ ní 1976.
One minute.
Dimka.
Ó gba ẹ̀san ẹ̀ padà. Dimka blow orí ẹ̀. Dimka náà lẹ́sẹ̀kẹsẹ̀ ló tún pé Gowon ní London pé the deal is done. Do you want to come back? Àwọn kan yìí náà ó ní, "No, it's too hot." So when you look at it, ayé agbára, ayé agídí, ayé agbára, ayé agídí wọn rí. Ẹ mọ iye owó tó wà lọ́wọ́ bàbá Tinubu, tó wà lọ́wọ́ Ọbásanjọ́ ni. Wọ́n ṣe bó ṣe wù ú. Ó tún yá to the extent. Èló ló ń gbà salary kó tó di kó tó bí ẹ mọ́ṣà sí True Celestial Yar'Adua ìyẹn tí mo sìgá nípa ẹ̀ ti bàjẹ́. Ṣebí Yar'Adua ló yẹ kó jẹ president? Ọbásanjọ́ ò yẹ kó dérí abẹ́, but Ọlọ́run mọ bó ṣe ń ṣiṣẹ́ ẹ̀ lọ́ fi gbé fún un. Ó ṣe military àrórí ẹ̀, ó ṣe uniform àrórí ẹ̀, ó ṣe Operation Feed the Nation convert sí Ọbásanjọ́ farm àrórí ẹ̀, ó ṣe Festac 77 àrórí ẹ̀. Ìyẹn ló fi lọ́kàn balẹ̀ tó wọn àti Àtíkù tó ta gbogbo refinery tí Yar'Adua pé, "Ah, that is country, country, country treasure," tó rà padà. Yẹn lára àwọn ọ̀rọ̀ ẹ̀ la fi lose Bakassi
Peninsula.
lórí Bọ́lájí Bọ́lá, Bọ́lájí Bọ́lá àti ẹ̀mọ̀ pé wọ́n ti ra judgement tipẹ́. Ilẹ̀ yẹn dọ̀là ń sìn. Àtìkù ń retí àti fẹ́ lọ máa fa epo lórí ẹ̀ nígbà tó bá wọ 90, tó bá kú díẹ̀ kó fẹ́ lọ sọ́run, torí ó sì ń lé president Nàìjíríà. Ó dẹ̀ mọ̀ pé ìyá òun ló wá láti Nàìjíríà, lẹ́yìn bàbá òun ló wá láti Cameroon. Ó sì ń fa dọ̀là. Ó ṣáà sì fẹ́ ta nǹkan kó tó lọ. Ọmọ arúgbó òun ló ní ìdajì, òun ló ní ìdajì Dubai. So automatically, my brother, Nigeria, question tó béèrè ló ń bí mi inú sà. Nigeria ò bàjẹ́ o. Oòrùn ṣe ń ràn bó ṣe ń ràn o, òjò ń rọ̀ bó ṣe ń rọ̀ o. Gbogbo area ìlú bàbá àti ìyá tàbí tèmi àtiwọ́ ti wá, I need fertilizer o, I need fertilizer. Tó bá wọ mọ́tò láti interchange lọ dé Warri, wàá rí forest both left and right. Nobody dare to just go there and farm. Tó bá dẹ̀ jẹ́ China everywhere náà. Mo ní Chinese kan wá, ó wá deliver lecture ní University of Benin. Nígbà tó dé Ògúnmúdíà farm, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún.
Wọ́n ní why? Forest both left and right. Nobody make any move. Oh no, oh no, oh no. How can these people? Tó bá dé àmì Germany, time kan technically gbogbo wọn gbà kan kó dání. Ṣùgbọ́n láti rí Mr. Benz. Mercedes orúkọ èèyàn ní Mr. Benz. Family ẹ̀kan ṣe táyà, ìkan ṣe absorber, ìkan ṣe gbogbo nǹkan ẹ̀ náà pé mọ́ra wọn lọ́wọ́. And we are still seeing the Mercedes, wọ́n ti ń padà bọ̀ ń sìn. Tinubu ti lọ bá wọn, Pijó ń padà bọ̀, gbogbo wọn padà bọ̀, Àjàkúta ń padà bọ̀, ó ti lọ bí àwọn Indian tó bẹ̀rẹ̀. Ṣe bá àwọn èèyàn ti tà tẹ́lẹ̀? Nàìjíríà ò bá já wọn leadership leader wa náà ni wọn ráyè. Ìyẹn náà fi fẹ́ Ìgbò, tó ń fẹ́ Haúsá, tó ń fẹ́ Kàlàbá, tó ń fẹ́ Bíbíò, tó ń fẹ́ Ghana, tó ń fẹ́ gbogbo ẹ̀. Ọjọ́ tó máa wá fẹ́ lù wá ní jìbìtì, á lọ bá ọba àlọ́ ẹ̀ sọ̀rọ̀ wọn, èló ni price yìí? Ẹ dìbò, ẹ dìbò àti wọlé. So Nàìjíríà ò bàjẹ́ sá.
Ẹ ṣé, bàbá mi.
Leadership ni sá.
Thank you very much, sir.
Then gbogbo nǹkan tó sọ yẹn o, Àjàkúta máa ṣiṣẹ́ lọ́dún yìí.
Wọ́n tẹ̀sí bẹ̀rẹ̀ operations.
Wọn ló máa ṣiṣẹ́. Ṣe bí ọdún wo làwọn yìí? Ọdún yìí náà ni gbogbo refinery máa ṣiṣẹ́. Lẹ́yìn gbogbo refinery tó wà ní Kaduna, tí àwọn general bá fẹ́ ṣe ìyàwó, wọ́n á gbé epo di Nìjẹ́, wọ́n á fún wọn ní tanker bíi 300, wọ́n gbé lọ sí Nìjẹ́, wọ́n á lọ tà á, wọ́n á fi jẹ mùlá. Then Buhari yìí náà tó ṣì wà láyé ẹ̀, Babangida, ìgbà táwọn labour strike, ó lọ ra trailer jọ, kó wọlé, ó ní kó máa gbé epo fáwọn tó ń tepo, tó ń bá tepo tó ń wá sanwó fún Nàìjíríà. Ẹjọ́ sá àti láwọn ọmọ àlè ti pẹ́ o. Ó ní ilé tó bá tiẹ̀ sì tòrò, àwọn ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà. Àwọn eléyìí ò travel rí, wọn ní passport. Wọ́n join ní sójà láti bí oko ẹran náà fi join ní sójà. Kí ni Abacha mọ̀ nípa London? Kí ni Babangida mọ̀ nípa London? Ta ló mọ̀ tọmọta bí ò bá jọ̀rọ̀ ju mi ní ọba kábíyèsí ọ̀nà kìíní? Ta ló mọ̀ ẹbí Ọbásanjọ́ mélòó ló lọ London rí? Lọ́wọ́ record gbàdán jẹ́ lọ. Inú oko iná láti fìdí gbòdì, monkey versus ìnàkí. Wọ́n ṣe experiment kan of recent. Wọ́n gbé ọjọ́ kan ní èèyàn bímọ, wọ́n gbé síbi cage kan. Chimpanzee náà bímọ, wọ́n gbé síbi other cage. Bí ojú date yẹn ṣe ń lọ, wọ́n wo reaction àwọn méjèèjì. Àwọn ọmọ yẹn, wọ́n fún wọn lọ́mú normally títí títí. Wọ́n rí i pé ìyàtọ̀ tó wà ní ọpọlọ èèyàn ojú tọ̀bọ̀ lọ, ẹran lẹ́ran máa jẹ́.
One minute.
Because ó sọ níwèé Isaiah 40:1 to 10, ó ní kò rántí pé ó ní tòótọ́ tòótọ́ koríko ń rọ̀, ìtànná ń tàn. Ẹ̀mí Ọlọ́run ló fi lè wá, ṣùgbọ́n koríko ní ènìyàn. Tòótọ́ tòótọ́ ẹranko ní ènìyàn. Then when you look at Psalm 139, then when you look at Psalm 49, then when you look at the book of Psalm 55, then when you look at the book of Isaiah 59, Isaiah 49, Isaiah 55, then when you look at the book of Isaiah 43, then he was telling you in Psalm Isaiah 55, Psalm 55, and 57, the last three verses. Ó ní ó dá àwọn lójú pé àwọn tó ń ṣe ibi wọn ò ní ní sinmi. Bí òjò ti bù síwájú bù sẹ́yìn, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn yóò rí. Ní ìsìnkí lálẹ́ náwó sí pé a achieve látọjọ́ ta ti ṣe democracy, kò sí. Wọ́n á lọ sí Abuja, senator, House of Assembly member, wọ́n á change wardrobe, wọ́n á change girlfriend, wọ́n á change ọmú, wọ́n á change fùrọ̀, wọ́n á change gbogbo everything. Béèrè contingent allowance, constituent allowance and everything, gbogbo ẹ̀. Then ẹ̀ka extra code káwọn èèyàn lọ sí Canada kan lọ ṣe kí ni wọ́n kò sí nǹkan tó ti bẹ̀rẹ̀ jáde. The same thing. Democracy wa ló wọ́n jù, ṣùgbọ́n kí Tinubu tó lọ, ó máa bá wa reset ẹ̀, torí ẹni tó gbélé wa lọ́wọ́ kò mọ left from right. Abdulsalam ó jí foreign currency, ó jí local, ó jí gbogbo ẹ̀, ó jí everything. Ṣe bó rẹ̀ gbogbo wa máa kú lọ́jọ́ kan. A wá rí i pé tòótọ́ tòótọ́, ẹni tó kú l'Amẹ́ríkà a máa pàdé, ẹni tó kú ní Japan a máa pàdé, Jimmy Carter tó ṣẹ̀kú a máa pàdé. Ẹni Carter bó ṣe kú, ọ̀rẹ́ Ọbásanjọ́ ni. Ilé tó rà ní Georgia, àwọn ló help ẹ̀. Lẹ́gbà tó kúrò láti ẹ̀wọ̀n wá, ló tó help ẹ̀. Lẹ́yìn kí ló kó lára Carter? Ẹ wo lé Carter, ẹ wo nǹkan Carter. Òun náà sì gbà tó ń sin gbogbo àwọn American head of state tí wọ́n kíra ní time election gbogbo ẹ̀. They need to blend because èèyàn kan bí àwọn tẹ́lẹ̀ nìyẹn. Psalm 49, Second Samuel 14:14, Ezekiel 14:14, then Job 17. Then when you look at Job, when you same Job again, Job 4 verse 20 to 25. Ó ní ohun náà tí mo bẹ̀rù gidigidi ló dé bá mi. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ibi dé. Brethren, so kò sí nǹkan tó ṣe Nàìjíríà, but nǹkan tó béèrè tí àwọn youth yìí bá tí wọ́n bá tètè bẹ̀rẹ̀ ká padà sóko, oko náà oko ta fílẹ̀ yẹn láti máa lọ mú greatness náà padà sílùú.
Inú oko la máa lọ sa. Ọ̀pẹ ẹyọkan tó fi lẹ̀ lẹ́ni èso ẹ̀ padà wá lókìtì pupa lọ́rẹ̀ kò wá wọ after 7 years láì roko fún aṣọ tó bá dẹ̀ máa so aṣọ 15, aṣọ 18. That's miracle. Then iṣu tó gbìn at the right time, tó gé sínú ilẹ̀, tó jòrò, tó ràn, tó wá yọ jáde, tó jẹun bọ̀kúwa, that's miracle. And that's what happened in the book of John 4, Genesis 40:41. Ó ní ọdún 7 ìyàn, ọdún 7 àmàrún jẹjẹ, but bọ̀kùwà ló kọ́ bẹ̀rẹ̀. Ó ní, "I saw seven cows." Màálù méje yìí, ó ló sanra gan. Ó ní ṣùgbọ́n màálù méje tí ò sanra gbé méje tó sanra ni. Ó ní no, ọba nǹkan kan náà ní fáàmì ló ń bọ̀, àríjà àríná ló ń bọ̀. Ọmọ yẹn tí Babangida kó sí ẹ̀yìn odi ni sí Amẹ́ríkà, ní Switzerland and everywhere. Ọmọ yẹn tó bá sì kó sí bẹ́ẹ̀ ni Abdulsalam kọ́ ìlú iná náà ti ń yọ. Ṣé báwa mẹ̀kúnnù lè la wà ń lé àwọn àtúbọ̀ tàwọn obìnrin nílé eléyìí tá a máa fi lé wọn, tá a máa lọ yọ̀bọ̀n yọgí tí wọ́n yọ gbogbo ẹ̀ bí títí sọ̀rọ̀ bí ta ni máa fa. Àwọn abẹ̀rẹ̀ sí bímọ jọ. Ìyàwó mẹ́ta ò tó olùṣọ́ àgùntàn, ìyàwó méje ò tó fọgànáìsà, ìyàwó mẹ́rin ò tó ẹ̀bẹ̀ gáàdì ẹ̀ tó gáàdì ẹ̀. Ọlọ́run níyàwó kan sóko, tó ní kan sẹ́kọ̀ọ́. Àwọn àfihàn sára yín títí tí a máa fi kú. Gbàtí wáyà sí mo ní wáyà igbá àyà wá já, ta ló fẹ́ tutù?
Bàbá.
So please, we should talk about unity.
Yes.
Because from love we get love. Nínú love láti yọ love, love. Nínú love láti yọ law. Láìsí ìfẹ́, kò síbi tá a lè lọ. Because he created us, he said unity, love and peace. Kí ló fẹ́ dálẹ̀ ń bàdàn ní anarchy, trouble? Tó bá tún bẹ̀rẹ̀ sí bára wọn jà, tó ń lù bọ́n, tó ń ṣe gbogbo ẹ̀ káàkiri ń sìn, òun á kọ́ ọmọ tiẹ̀, wọ́n sá lọ sí Texas. Nínú owó wa yìí náà ni bí alẹ́ ìdá ti san fún wa, alẹ́ tó mú fúnra ẹ o. A máa fowó wa fight wa, a máa fowó wa wage war against wa. Nàìjíríà ò bàjẹ́ o, ẹ jẹ́ ká padà sóko. Ọdún yìí, foundation tí ó build last year, gbogbo ẹ̀ máa wọlé. Wọ́n ló ṣe budget, wọ́n ní budget yẹn ti pọ̀ jù. Eléyìí tá a ṣe tẹ́lẹ̀ tá a rí sójú ńkọ́? Ẹ jẹ́ kó lọ́kọ́ lọ́kọ́ tó bá budget wa ìbá kun trailer, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe kó tó fẹ́ ṣe. Is republishing Nigeria. The collapsed foundations is resuscitating it. Olúwa fún ṣe. Then àdúrà tí mo sọ fún lọ́dún yìí tó wà nínú ìwé ni pé he can rule Lagos 6 months from Lagos. Kó padà sí Dandan Bara, kó ṣe 3 months, 6 months níbẹ̀. Kó má mọ̀ bí tó ń sùn mọ́. Kí ni PDP, kí ni APC? Àwọn kan náà ni wọ́n. Costume ló yàtọ̀. Eégún lókìtìgbà àti eégún ní Abẹ́òkúta. Èkó sí kan tó yàtọ̀ nínú costume yẹn náà ni. Lórí kan tó lè kíkan, wọn láti mú gógóró, wọn láti mú gbó, wọn láti mú gbó láti lè kójú wọn lè ṣe wọ́n dẹ̀ máa fàdá lé wọn lọ́wọ́. The same thing náà ni. Tọ́tẹ̀ bá múra tó ń lọ sóko, ìkankan ló bára mu bullet, ìbọn. Irú ìbọn tó gbé dání ló máa fẹ́ mọ irú ẹran tó fẹ́ lọ kojú. Wọ́n máa tó gbé sakabula day gun tó ló fẹ́ lọ fèsì elephant àti gorilla tó bá mú ẹ. So bí o ti ṣe rí ni.
Thank you very much.
So Nàìjíríà ò bàjẹ́ o.
Bàbá, ẹ ṣé púpọ̀.
Everything máa work lọ́dún yìí. Ọdún yìí kẹrì, ọdún ẹ̀san ni. It's whatever you sow that you reap. Àwọn tó ti bà wá jẹ́ tẹ́lẹ̀, ipò ńlá tó wà, wọ́n máa já wọn bọ́ ní bank everywhere. Wọ́n máa já wọn bọ́, wọ́n máa já wọn bọ́. Lady kan wà tí ò ṣe dáadáa ní First Bank, wọ́n ti gbé lọ sí position sí ní federal. Kò sígbà tí ò ní tẹ́ lọ́dún yìí. Then First Bank ní yíyá yìí, wọ́n ti wà ń bẹ̀. Gbogbo báńkì tí wọ́n máa change leader wọn, wọ́n ti wà ní prediction tí ó wà bí. So you see everything there. So kì í ṣe bá àṣẹfẹ́ kọ́ àti iye àwọn èèyàn tí mọ́tò bá pa lórí Third Mainland Bridge, àtàwọn governor tó máa gbé ìyàwó wọn sí, àtàwọn House of Assembly member tó máa l'accident. So ṣùgbọ́n Ọlọ́run ni. Ṣùgbọ́n o, tí wọ́n bá kọ̀, tí wọ́n yí padà, tí wọ́n bá yí padà sọ́nà rere, they could get cleared. So that's all.
Ẹ ṣé bàbá. Nígbà ayé Emefiele, Emefiele ó gbàgbára fún Ọ̀tẹ́dọ́lá.
Jeremiah 29, verse 8 and 9, then 11. Only the thought I have for you is for peace and not for evil. But Psalm 11 verse 3. Only pé ilẹ̀ bá ti bàjẹ́, kí ló ló tún fẹ́ ṣe? Then Proverbs 16, 1 to 10. Then when you look at Proverbs 2, 1 to 10, 1 to 8. Ó ní tó bá rí tálíkà tó lówó tí wọ́n jọ ń jà, ó ní má dá sí wọn. Ọ̀gá àwọn méjèèjì tó mẹ́gbàdé tó mú judgment dání, olówó àlòkè. So that's it. So thank you, sir.
Thank you very much, sir. Olúwa jẹ́ ká máa rí yín bá sà.
Ẹ ṣé púpọ̀.
Àdúrà yẹn ò correct.
Kò correct.
Ẹ torí mo lè lọ Amẹ́ríkà, mo lè wà lẹ́kìrí ẹ lókèrè kí n má ṣílẹ̀kùn mi. Mo lè sá fún ẹ, mo lè dọ́ọ̀jì ẹ tó bá ń yọ mí lẹ́nu. Ìmú ìyàwó mi bàbá ò lè gbàdúrà tó gbà pé kó máa rí mi gbà gbogbo má mi ò ṣe rè tí mo pé tá bá tiẹ̀ bára sùn á tó 21 days àbí 30 days ká tó recover sperm yẹn ní oníbàárà mi jìyà tó tọ́ yẹ o. Ẹ̀kan tí tó mọ̀ dẹ̀ máa sọ pé àti bímọ tán, kí ló ń palẹ̀ kó dé mọ́ mi fún? So ọmọ rí mi bá kẹ́ ọ lè rí mi bá o bá mi ò ṣe rè.
Gbogbo gbà ńgbà tẹ wà ní Canada, ààrẹ yín bá nígbà tẹ wà ní Dublin, tẹ wà láyé California, Georgia,
Yes, sir. Mo ní máa dodge ẹ lọ́dún ìkó má rí mi bá.
Gbogbo ààrẹ yín bá lákòókò yẹn. Olúwa jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Thank you, sir.
Ẹ ṣé púpọ̀ sà, àdúpẹ́ púpọ̀ pé adé ọ̀dọ̀ yín ẹ gbà wá, ẹ tí ì lé wa bí ọmọ. Lórúkọ Jésù, yóò dára fún yín sà. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́, ọdún ayàbọ̀ fún wa o.
Thank you, sir.
Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ sà. Ẹ̀yin gbogbo ènìyàn, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu bàbá wa, wòlíì àgbáyé ni akékaka lójú ọlọ́rọ̀. Nígbà tí ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ ṣe? Àwọn lẹ ti gbọ́ yẹn o. Ẹ tún kẹ́kọ̀ọ́ tí nínú ẹ̀ lénìí kí ẹ sì mú lò. Nàìjíríà wọn ló tí ì bàjẹ́ o. Gbogbo àwọn tó kó mọ́ra, àwọn ló fẹ́ bà ẹ́ jẹ́, lọ ṣọ́ra ẹ o. Ẹ ṣé bàbá, ẹ yẹ yan ẹ ṣé o, ẹ kú ìtẹ́jú sí wa o. Ẹ máa wò wá, ẹ máa subscribe, kí ẹ sì máa share èyí tí ṣe àwọn videos wa bá ṣe ń jù fún yín lọ́kàn òjọ̀kan. Àwọn máa rí yín bá, ẹ ó sì máa rí wa wò. Ẹ ṣé púpọ̀, thank you very much.